Ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá tó sẹ́lẹ̀ ń jọ̀. Òwe náà ni mo sì ń tẹ̀síwájú nínú ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi máa ń wà. Ẹ jẹ́ ká wo òwe yìí. Igi èyí ò da, ayọ́ná. Igi tọ̀hún ò da, ayọ́ná. Ìgbà wo gan-an lóúnjẹ fẹ́ jiná? Kí ni ìtumọ̀ eléyìí? Ìwà rẹ̀ ò da, tọ̀hún ìwà rẹ̀ ò sunwọ̀n, eléyìí ò bá wa lára mu, kò mọ̀ wá wù, kò ṣe. Ah ah, ìgbà wo wá gan-an? Ta ló wá fẹ́ bá wa lára mu gan? Ta ló fẹ́ bá wa lára mu? Àti pé ìgbà wo gan la fẹ́ débi tá à ń lọ gan, tá a máa máa ṣe eléyìí ò da, tọ̀hún ò da? Àwa gan ká kíyèsára, àwa gan ká wo ìwà ọwọ́ wa. Kí ló dé tá a máa sọ pé ẹnìkan ò da? Àṣà ní ibì kan tó ti ń da tó fi bá wa lára mu. Nítorí ìdí èyí, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa ronú dáadáa, káwa gan ká wo ìwà wa, ká dẹ̀ máa wu ìwà rere. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like mi, ẹ comment, ẹ follow, ẹ dẹ̀ share mi. Ṣe rí bẹ́ẹ̀ tí ń gbé iṣẹ́ mi gòkè? Ẹnikẹ́ni tó bá gbé iṣẹ́ mi gòkè, iṣẹ́ wọn á máa gòkè lágbára Elédùà. Ó